Wọ́n ti jí mi láàárọ̀ yìí, wàhálà ti máa sọ.
Baby.
Oh, cry now. Ah, babe, stop now.
Are you whining yourself?
Má ṣe bẹ́ẹ̀ now.
Òun whine mi.
Ní sùúrù.
Ọ̀fẹ́ jèrè ni. Ta ni ẹ?
Kí ní sùúrù dìgbà wo náà?
Mo ti sọ fún ẹ pé jẹ́ ká wo relationship yìí fún a month, tó bá ṣe lọ, má worry, wàá gbádùn mi, fọkànbalẹ̀, babe.
Má bàa bọ̀. Ikú máa pa ẹ̀mí, ta ni ẹ?
Kàwé bí relationship ṣe fẹ́ rí for a month.
Bẹ́ẹ̀ ni, fún just one month mo sọ fún ẹ, kò dẹ̀ tí pé one month, jẹ́ kó pé one month, wàá gbádùn mi, fọkànbalẹ̀. Mo pé mo nífẹ̀ẹ́.
Kò fẹ́ dá fún mi.
Ó mọ̀.
Tó bá nífẹ̀ẹ́ mi, wàá ṣe nǹkan tí mo fẹ́ náà. Ṣebí torí kèmí nífẹ̀ẹ́ bó ṣe ń ṣe nǹkan tó fẹ́.
Má worry, má worry, màá ṣe nǹkan tó fẹ́.
Nígbà wo?
Jẹ́ kó ìwọ ṣáà ní sùúrù, kò ní pẹ́ pé one month mọ́. Tó bá máa dijú báyìí, ká máa là báyìí. One month ti pé.
One month ti pé.
Wàá gbádùn mi.
One month ti pé, mo iye nǹkan tó ti gbà lọ́wọ́ mi.
Kò í sí o.
One month máa tó pé, one month máa tó pé. Iye tó ti gbà lọ́wọ́ mi, àwọn tó ń ṣe relationship for a year gan, wọn ò tí ì lè rí gbà.
À ń kan mí o.
Babe, calm down. Calm, calm. Mummy God sef.
Ẹ sí o
Kí ló ṣe mummy ẹ̀?
Wọ́n ti ń pè mí.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni. Ẹ̀yin kẹ̀.
Ọmọ, àwọn búrẹ́dì. Yóò wá soft
Wetin dey worry this one? Who be this one?
Búrẹ́dì yẹn soft.
Ó soft wà láì.
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára o.
Mummy ti máa máa wá mi lé gan. Ó yẹ.
Ah, ó máa ti bọnú báàgì ni.
Ní sùúrù, ní sùúrù. Ah, ṣebí mi ni girlfriend ẹ̀, ọkọ̀ ní sùúrù fún mi.
Mi ń dáa fún ẹ, mọ́tò máa pa ẹ́ wà fún lọ́dọọdọ.
Wá gbádùn mi.
Báwo mo tún ṣe fẹ́ gbádùn ẹ̀ ìgbà tí màá ti rí ẹ gbádùn sí ìgbà mo tún wá fẹ́ gbádùn ẹ̀?
Wàá gbádùn mi, mo ti sọ fún ẹ pé yẹ ká dúró fún a month, wàá gbádùn mi.
Àdúró fún a month.
Ẹ ní sùúrù náà.
Ó ní ká máa wo relationship for a month. Gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, àwọn tó ń ṣe for a year gan, wọn ò tí ì lè rí gbà.
But kò tí pé a month now, ó dẹ̀ ní sùúrù, kí ló ń ṣe ẹ́?
Ah, ó dẹ̀ wá gbé bread.
Ẹ ṣebí wo ló ní o lè fún mi ní girlfriend ẹ mo jẹ́ náà.
Ẹ̀hẹ́n, búrẹ́dì tí mo fẹ́ fi gá ìdè dẹ̀ gbé. Bàbá bá ń gbé búrẹ́dì jáde, wọ́n ṣe pé fún ẹ rí ni, gbé búrẹ́dì lẹ́jọ́.
Ní sùúrù náà.
Tó bá gbọ́, wọ́n ṣépè fún ẹ rí ni. Mo rò pé wọ́n ṣépè fún ẹ.
Jọ̀ọ́, ní sùúrù, ah ah.
Wèrè ti ṣẹlẹ̀.
Olùjèrè ayé àwọn ọmọ olùjèrè.
Fẹ́ bà relationship yìí jẹ́ ni.
Relationship wèrè wo? Ṣé èyí tó tẹ̀ ti bàjẹ́ 3 minutes ago?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ah, abẹ́ wa gbà mí, búrẹ́dì tí mo gbé, tí mo rà, tí mo fẹ́ fi máa guide, ó dẹ̀ gbé sínú báàgì. Wọ́n ṣépè fún ẹ rí ni.
It's okay.
Kí ló dé náà?
Ọ̀gbẹ́ni, gba báàgì jáde.
Ẹ̀wọ̀n
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ ńsìn?
Relationship wèrè wo? Kí ló wá fẹ́ ṣẹlẹ̀?
Tí wàá fẹ́ bà relationship jẹ́ báyìí?
Ọ̀gbẹ́ni, relationship ti bàjẹ́ few minutes ago jọ.
Ah ah, gbogbo time tèmi náà tó wá waste lé ẹ.
Time òṣìwò tó time òṣìwò ló waste. Gbogbo data tí mo ti rà fún ẹ kọ́, gbogbo owó tí mo ti rà fún ẹ, ọ̀gbẹ́ni, send gbogbo owó tí mo tẹ̀ ti fún ẹ. Send ẹ.
Ibo ni mo ti fẹ́ rówó sórí mi tí mò ń ṣiṣẹ́ yìí, torí ó ní pé kí n máa send owó fún ẹ ń sìn?
O ò ní ṣòwò lábọ̀, ó dẹ̀ ń wọ wig.
Olè Ló burúkú.
Owó mi kọ́ lòun náà ni.
Ṣé èmi náà wà ní parent? Ṣé o gbẹ̀ lówó ẹ̀ ni?
Bàbá ẹ̀ ò ṣe ṣe fún ẹ.
Àtijọ́ tí mo ká tara mi.
Ọ̀gbẹ́ni, gbogbo owó tí mo ti ná fún ẹ.
Ṣé bóyá fẹ́ máa ṣe é?
Tẹ́sí òkè mi. Mo pé nǹkan ṣe tí ẹ kọ́kọ́ máa mú wig tí mo kọ́kọ́ rà fún ẹ. Kọ́kọ́ máa mú jọ.
Ẹ ṣe olùbùkún ayé ni.
Ah,
Àbẹ́ wa gbà mí, o fẹ́ wo relationship for a month, mo lè mi ìlè káyé wig tó ti bọ́ sí ẹ lórí.
ní sùúrù náà, má bà relationship yìí jẹ́ báyìí.
Àlàyé owó tó kù tẹ́ sí òpè kó fi charges sórí ẹjọ́.
Níbo mo ti fẹ́ rówó? Sọ fún mi, níbo mo ti fẹ́ rówó?
Ibo ló ti fẹ́ rówó? Ibo ló ti fẹ́ rówó?
Àfọ́níbọ̀ wà fúlàní fún ẹ̀ṣọ́
Bá mú fóònù ọwọ́ ẹ náà.
Ṣe fẹ́ gba owó property mi ni?
Property wo ló ní? Lẹ́yìn nǹkan tó wà lábẹ́ ẹ̀, property wo ló ní?
Ká ọdún wọn ni mi jù.
Ọ̀gbẹ́ni, bọ́ta jọ, bọ́ta, mummy ẹ̀ ń kí ẹ̀ tiẹ̀ kọ́kọ́ bọ́ta náà.
Wèrè lélẹ́yìí o.
Ó ga o.
Irú wèrè pattern wèrè wo nìyẹn? O fẹ́ wo relationship for a month, nǹkan tí mo ti ná fún ẹ gan, àwọn tó wà níbí for a year gan, wọ́n Bọ́ta.
Àtijọ́ ìmúlẹ̀. Tí ẹ máa bàjẹ́ ni.